Ah, Yorùbá, ẹ jẹ́ ká fúnra o nípa ọ̀rọ̀ àwọn Fúlàní yìí tán ń pa wá nípakúpa yìí. Ẹ jẹ́ ká fúnra o. Wọ́n dín wa kù, wọ́n dín population wa kù díẹ̀díẹ̀ ni o. Ilẹ̀ wa gangan, òun gangan ló wà most important sí wọn. Wọ́n fẹ́ gba ilẹ̀ wa, wọ́n fẹ́ lé wa kúrò lórí ilẹ̀ wa. Gbogbo àwọn plan Fúlàní yìí, wọ́n ní gbogbo plan ńlẹ̀ láti kan gba ilẹ̀ wa. Ẹ wo bí tán gbà wọlé díẹ̀ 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 sórí ilẹ̀ wa lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá. Ẹ wo bí tán gbà wọlé díẹ̀ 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 díẹ̀. Tán bá ti kúrò ní village kan, wọ́n máa ti wọ another village. Wọ́n bá ti kúrò ní village mi, wọ́n máa ti wọ another village. Ẹ wo ọgbọ́n táwọn Fúlàní yìí ń gbà tán fi ń wọlé sílẹ̀ wa. Ẹ jọ̀ọ́, a bẹ̀ àwọn kábíyèsí wa, àwọn bàbá wa Ọ̀ọ̀ni àti Aláàfin, kán bá wa bá ìjọba Tinubu sọ̀rọ̀ pẹ̀lú àwọn governor, kán wá nǹkan kan ṣe sí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí, kán bá wa fọ́n àwọn security, kán bá wa prepare àwọn security, kán prepare wọn jáde láti kán bá wa lé àwọn terrorist kúrò. Ẹ wo, ẹ jẹ́ kí n play fídíò tí àáfàá wa Akéwùgbàgold, fídíò tí wọ́n ṣe. Ẹ jẹ́ kí n play fún yín kẹ́ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí.
Bílùú Maka ṣe jọ ànábì lójú, tílùú Mẹdínà jọ lójú.
Sallallahu alayhi wa sallam.
Nǹkan mẹ́ta lèyìn ò lè gbọ́dọ̀ fi bá mi ṣeré o. Àkọ́kọ́ lọ́rọ̀ Islam, gbogbo tó bá gbà láàfin o, àmọ́ náà àlàáfíà ni màá gbé tèmi gbà, mí ní gbígbà náà pákàlẹ́kì. Ọ̀rọ̀ Islam ó jọ mí lójú, ó pàtàkì lọ́dọ̀ mi gan. Ìyẹn là kọ́kọ́, pàápàá jùlọ orípa àlàáfíà tí Islam mú wá, mi ní mú ọ̀nà fìtínà wá láéláé. Ẹlẹ́ẹ̀kejì, òun ni Nàìjíríà tọ́lọ́ ń dá mi sí. Àmọ́ Nàìjíríà bó ṣe tóbi tó, ilẹ̀ Yorùbá pàtàkì lọ́dọ̀ mi ju Nàìjíríà lọ. Kí ló fà á tí mo fi wí bẹ́ẹ̀? Ibi Ọlọ́run dá mi sí nìyẹn. Èmi kọ́ ni mo pera mi ní Yorùbá, Ọlọ́run ló dá mi síran Yorùbá. Máa ṣe wá mú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ní kékeré, má bàa mi fi ṣeré bí ṣe wulẹ̀ kọ́ mọ́. Ẹ wọ́n rẹ́lẹ̀ kẹta, ìlú méjì kan bẹ tó pàtàkì sí mi jù, tí ò bá sí pé Káàbà ń bẹ Mẹ́kà ni, tí ò sí pé bẹ́ẹ̀ Kùránì ti sọ̀kalẹ̀ ni, tí ò sí pé bọ́dì ànábì ń bẹ Mẹ̀dínà ni, ah, ẹ bá sọ pé ìran Yorùbá tóbi, Ọ̀yọ́ Aláàfin pàtàkì, ìlú Ìbàdàn kì í ṣe kékeré láàrin ìlú láyé. Tó bá wá rí bẹ́ẹ̀ ń ló jẹ́ kí n lo wáàsí tèmi wípé Yorùbá ẹ fura, Yorùbá ń jó lọ bíi kándù díẹ̀ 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 níran Yorùbá ń jó lọ, àdẹ̀ fura. Confusion, confusion là ń dálẹ̀ lójoojúmọ́. Àárín àwọn ọba òtò, ta ni ọba wa yanjú ẹ̀? Ìran Yorùbá nìkan ni ò nítàn nínú gbogbo tribe tí ń bẹ Nàìjíríà. Ìtàn Haúsá straight, ìtàn Ìgbò straight, Yorùbá ló lajú lajú lajú, ànítàn kan tó ṣe point sí. Ọjọ́ wo la tó fẹ́ jókòó tá a ní ìwé ẹyọ kan pé ìwé ìtàn ilẹ̀ Yorùbá ni, tí gbogbo owó sì faramọ́ pé bó ṣe rí nìyẹn? Kódà àdánwò yẹn ti kó bá ẹ̀sìn. Ta ló lórí ẹlẹ́sìn nílẹ̀ Yorùbá? Bẹ́ẹ̀ bá béèrè pé ta la darí ẹ̀sìn nílẹ̀ Haúsá, wọ́n sọ fún yín pé Sultan ni. Òun làwa náà lò tó aṣọ sábẹ́ ẹ̀, kì í ṣèjọba ló gbé asábẹ́ bàbá wa Sultan o, àwa la lọ tó sábẹ́ ńgbà tá a lẹ́nìkan tí ó jò lórí tiwa nínú ọ̀rọ̀ Islam. Àwọn ẹlẹ́sìn Christianity, bẹ́ẹ̀ bá béèrè pé ta ló lórí wọn, èèyàn bíi méjì àbí mẹ́ta làwọn náà produce. Bó ṣe ṣẹlẹ̀ yẹn ní bẹ́ẹ̀ nú àwọn ìṣẹ̀ṣe náà, òǹkàlùkù dúró lọ́tọ̀ọ̀tọ̀, òǹkàlùkù dúró lórí tiẹ̀ ni. Ìran Yorùbá, ẹ jẹ́ á ronú. Kí ni tí mo bá débẹ̀ ni pé mo ní ìran Yorùbá ń jó lọ díẹ̀díẹ̀, àfúrá. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Òkè Ọdẹ ní Kwara State, ìṣẹ̀lẹ̀ tó bá yàn nu jẹ́ ni o. Téèyàn bá ti ń di àgbà ọ̀jẹ̀ oníwàásí bọ̀, ìwọ̀nba lèèyàn ọmọ sáré bẹ́ jáde máa dá sí ọ̀rọ̀. Wàá farabalẹ̀, wàá wo ibi tọ́rọ̀ ń lọ, wàá rí òdodo fàyọ. Ẹlòmíì ti dá sọ̀rọ̀ ní kíákíá tó ti gbọ̀ta ayérayé, ẹlòmíì ti sorí burúkú láti bẹ̀. Kí ni nǹkan tí mo fẹ́ sọ níbẹ̀ ni pé mo rò ó lọ, mo rò ó bọ̀, ìran Yorùbá, ọ̀kan nú àdánwò tó kó báran Yorùbá jù, àsìgbọ́yé ẹ̀sìn. Àgbọ́ ẹ̀sìn yé la fi ń believe pọ́lọ̀ ni ó gbè wá ń jà. Ta lọ́lọ́run gbé ń jà rú ẹ̀? Ẹ dákọ̀ ẹni Ọlọ́run gbé ń jà rú ẹ̀ wá. Ọlọ́run fún alápèjúwe nínú Alukur'an nígbà tọ́lọ́run sọ fáwọn ọmọ Israẹli pé ẹ padà sí ilẹ̀ Kénáánì, ilẹ̀ ìlérí, ẹ lọ gbalẹ̀ bàbá yín padà. Wọ́n wá sọ nínú Quran, wọ́n ní inna fiya qawman jabbarin, àwọn èèyàn tí wọ́n jù wá lọ, tí wọ́n burú jù wá lọ ń bẹ́ẹ̀ o, àwa ò ní lè lọ bẹ̀. Ọlọ́run kọ́kọ́ bá wa kó àwọn tí wọ́n burú jù wá lọ.
Àwọn giant òmìrán yẹn, kó wọn kúrò nílẹ̀ Kénáánì. Bó bá ti kó wọn kúrò, àwa náà á wà wọbẹ̀ ńgbà náà. Nítorí tí ẹ wí yẹn, Kùránì ní fa inna muharramati alayhim arba'ina sanata yati'una fil ard. 40 days lọ́lọ́run fi dà wọ́n láàmú lórílẹ̀. Wọ́n àmọ́ lọ wájú, wọn lọ ẹ̀yìn, ojú kan náà ni ẹ wà for 40 days, for 40 years. Ìrìn 40 days ó di 40 years mọ́ wọn lọ́wọ́, nítorí pé kí ni? Wọ́n ready láti jà fúnra wọn. Nǹkan mẹ́ta tó jẹ́ ṣòro Nàìjíríà náà ní ṣòro Yorùbá o. Àkọ́kọ́, and intelligence wa low gan-an. Àyí tètè fura pé wàhálà ń bọ̀ o, wàhálà ń bọ̀ o. Òwe Lárúbáwá kan sọ pé onílàákà yóò dá fitna mọ̀ ìdá àkùbàlà. Ìgbà tí ń bọ̀ yẹn, onílàákà ó ti recognize pé wàhálà ń bọ̀ o. Àmọ́ àwọn òpònú èèyàn, wọ́n mọ̀ dá fitna mọ̀ ìdá hadbara. Ìgbà tí wàhálà bá lọ tán làwọn ọmọ yìí pé problem ti wá, ó ti lọ. Ìran Yorùbá, èwo la jẹ́ nínú méjèèjì? Intelligence wa low. Ó yẹ ká ti fura tipẹ́ pé ńgbà tó kúrò ní Borno, tó kúrò ní Plateau, tó bọ́ sí Zamfara, tó kúrò ńbẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó kúrò bẹ́ẹ̀, ó d'Adamawa. From Adamawa, ó dèrò Kogi. Àwọn bandits, àwọn Boko Haram, wọ́n sọsẹ́ ní Kogi. Ọ̀gá wọn pátápátá shift headquarter rẹ̀ lọ́bẹ̀. Bello Turji ó shift lọ Kogi. Kogi lọ́fẹ̀gbẹ́ kan Kwara. Ó yẹ ká ti pick pé Kwara ní ọkàn. Lẹ́yìn Kogi, ọkàn Kwara. Ìṣòro àkọ́kọ́, intelligence wa, àyí tètè pick pé fìtínà ń bọ̀. Ìran Ìgbò pick jùran Yorùbá lọ báyìí fa. Haúsá pick jùran Yorùbá lọ. Àdánwò tó bá wọlé bá Haúsá lójijì, wọ́n mọ̀ bí wọ́n ṣe tètè handle ẹ̀ tí ò ní kọjá bí ó yẹ. Àfẹlẹ́ tó bá ti ní tribalism lólókù làwọn náà tètè rí control. Ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ àdánwò ilẹ̀ Yorùbá ni wípé bàdánwò bá wá dé, àìtètè dìde pé ẹ̀pá náà, ẹ dìde. Ẹ wo tó tẹ́ ti pariwo òkè ọdẹ, ẹ wá dúró èèyàn tó ti bá rìn, ẹ wá dúró èèyàn tó ti kú. Káníjọ́ tí ẹ ti kọ́kọ́ pa àwọn èèyàn níjọba ti dìde, ní gbogbo wa ti gbára ta ni wọn ní pààyàn tó bá ń. Àìtètè dìde tádánwò bá dé, tí ò bá sí oní tó wà, ọmọbìnrin tó wà nílùú òyìnbó, Yorùbá ṣe kinní kan, òun ló pariwo jù ní wọ́n fi mọ̀ yí pé wàhálà dé. Àìtètè dìde tádánwò bá dé. Ẹlẹ́ẹ̀kẹta ìṣòro Yorùbá, bádánwò bá dé, tí wọ́n bá ti bá wa pa náà, tó bá ti lọ, àti gbàgbé, àti tún gbé pillow, àti gbẹ́ní, àti gbé bẹ́ẹ̀dì, àti sùn lọ yányán nìyẹn, kò tún kàn wá mọ́. A mọ̀ pé àdánwò tó bá lọ, àdánwò kì í lọ bọ̀rọ̀ yìí gọ ni, ìgọ ni òmíì tún lè yọjú anytime. Bàbá wo Ògúndé ló kọrin láyé ìjọun nígbà tí mo treat topic pé Yorùbá dìde, ìtumọ̀ Yorùbá ni Yorùbá wa. Ọ̀yọ́ lé lóde ti ṣẹlẹ̀ níjọ́ tí wọ́n ń sọ lọ́yọ̀ọ́ náà ni Yorùbá náà bẹ̀rẹ̀. Bàbá wo Ògúndé wọ́n mọ̀ bẹ́ẹ̀ ló jẹ́ kán kọrin láyé ìjọun. Orin yẹn ni mo fẹ́ lò wípé yóò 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 Yorùbá ronú wò, Yorùbá yóò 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 bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Ǹjẹ́ Yorùbá wà nípò bàbá mọ́ báyìí? Ǹjẹ́ Yorùbá wà nípò bàbá mọ́ báyìí? Ẹ dákun, ẹ jẹ́ ká fura nínú ètò ayé. Èèyàn ò lè ṣe kéèyàn ọmọ ní aláyànlé o. Aláyànlé ò lè ṣe ọmọ wà. Aláyànlé a máa wà nú ọmọ ìyá, aláyànlé a máa wà nú aráàlú, aláyànlé a máa wà nú ẹni tá ẹ̀ mọ́ra rí, tó jẹ́ pé gbogbo ń tó bá dáa lọ́wọ́ rẹ̀ bí kò gbà kó di tiẹ̀ ni o. Kò ní wá ọ̀nà kọjá fún ọ, àmọ́ tó bá rí póríire kan bọ̀, òun lọ́kọ̀ọ́kọ́ rí tí ó dùn bẹ̀ pé rárá, kò lè jóun. Tó o bá ti dá aláyànlé rẹ mọ̀, ìzídà option mẹ́ta ló ní inú: kó fight ẹ̀ once and for all, tàbí kó ignore rẹ̀. Tó o bá mọ̀ pa aláyànlé tí ò popular ní, kó o mọ̀ fún lágbára, ignore rẹ̀. Ìkẹta tó o lè ṣe o ní pé kí wọn náà dẹ́rùbà. Ìdẹ́rùbà ń bẹ nínú ìjà. Ìdẹ́rùbà gangan ní bá bá àjà. Ẹ lọ wọ àwọn alágbára àgbáyé, wọ́n ń dẹ́rùbà ara wọn ni. China display military power wọn, military power, military prowess. Wọ́n display rẹ̀ lọ́sẹ̀ tó kọjá lọ. Wọ́n fi send warning sí Amẹ́ríkà, wọ́n send warning sí àwọn NATO pẹ̀lú tí wọ́n display ni pé ẹ má dán wò, Russia display ọ̀kan lọ́dún tó lọ, tó display irú missile tó ní tó ló lè pa ìdajì ayé irun tó ń bá lò. Kí ló jẹ́ display rẹ̀? Má débẹ̀, wọ́n ní ó ṣe déédéé tí Kùránì kọ́ àwa mùsùlùmí wípé wa'iddu lahum mastata'tum min quwwatin min ribatil khayl. Dá mi lóhùn.
وأعدوا لهم ما استطعتم من قوة
Min ribatil khayl.
من رباط الخيل ترهبون به عدو الله وعدوكم وآخرين من دونهم لا تعلمونهم الله يعلمهم وما تنفقوا من شيء في سبيل الله يوفى إليكم وأنتم لا تظلمون.
Al-Qur'ani ni wa'idu lahum mastata'tum, get prepare for them. Ẹ kó wèrè jáde, ẹ prepare. Tó bá jẹ́ pé wèrè ni ẹ ń kó bẹ́ẹ̀ náà, ẹ kó wèrè pàdé wọn.
من قوة.
Wa'idu lahum, ẹ prepare pàdé wọn, min quwwa, nínú agbára nǹkan ìjà ogun. Ìran Yorùbá, Ọlọ́run yóò gbé wá ń jà o. Ọlọ́run ọba wa fojú wọn gbolẹ̀. Ọlọ́run ọba, ta ló sọ bẹ́ẹ̀ fún ọ? Ta lọ́lọ́run gbé ń jàrú ẹ̀? Alam naj'al lahu aynayni wa lisanan wa shafatayn. Ọlọ́run ò fún ọlọ́rọ̀ ni, kò fún ẹlẹ́sẹ̀ ni, kò fún ọlọ́pọlọ ni. Ọwọ́ àròpọ̀ náà wọ́n sọ kalẹ̀ nítorí tiẹ̀ tí ọmọ wa gbé ń jà, ìwọ gángan ògbéra ẹ̀ níjà.
ومن رباط الخيل.
Ìjọ wo lórí tí Saudi Arabia, ogun ò tí ì wọ Saudi, wọ́n ń prepare alẹ́ every seconds ni. Ní gbogbo ilẹ̀ Lárúbáwá, àwọn ní ó ní nǹkan ìjà ogun tó ṣe second. Iran ló fi missile bíi tiwọn, Turkey náà tún wà níwájú tó bá di ọ̀rọ̀ nǹkan ìjà ogun. Saudi Arabia, wọ́n dọ̀rẹ́ Amẹ́ríkà nítorí kán lè prepare nǹkan ìjà ogun. Wọ́n dọ̀rẹ́ ọ̀tá wọn torí kán náà ó lè di olùdẹ́rùbà. Bí Saudi bá display, ilẹ̀ ọba gbogbo ilẹ̀ Lárúbáwá. Amẹ́ríkà display, Russia display, China display, Israel náà display. Òǹkàlùkù ń dẹ́rù bara wọn ni. Fẹ̀rẹ̀kúfẹ̀ ẹ̀rù la fi ń dá bara wa. Wọ́n máa display ogun ni. Wá ìdú lahum, ẹ prepare fún wọn
ما استطعتم من قوة.
Agbára tẹ́ ẹ bá ní láti fi jagun, ẹ prepare rẹ̀.
ومن رباط الخيل.
Kódà kì í ṣe yẹn nìkan, bẹ́ẹ̀ sì lè fẹ́ sí já ogun, Kúránì ẹ lọ prepare sílẹ̀. Torí yìí
ترهبون به عدو الله وعدوكم.
Kí ni títọ́ wọn lọ fi ní ẹ prepare sílẹ̀ dè wọ́n, kẹ́ ẹ lè ẹ kọ́kọ́ lo ìdẹ́rùbà, ẹ fi dẹ́rùbà wọn. Tọ́lọ́pàá bá gbúrò pé o lè fẹ́ wọ̀lú, ọlọ́pàá kì í dúró pé ẹ jẹ́ wọn wọ̀lú wa bá wa, á retí wọn. Ìsìnlẹ́rìí tọ́lọ́pàá ó gbé sàárín ìjáde báyìí, wọ́n mọ wá pò ìlú, wọ́n mọ pariwo, wọ́n mọ yìnbọn òkè má débí ni wọ́n ń sọ. Ó pè wọn kọ́ mọ́ wọ̀lú ju kó wọ̀lú kan lọ fèsì ẹ̀ lọ. Ìran Yorùbá, ọjọ́ wo la tó fẹ́ ronú? Ẹ jẹ́ á ronú. Ibi ìran Yorùbá ń lọ yìí, ìran Yorùbá ń jó lọ bí àbẹ́là o. Yorùbá ń jó díẹ̀ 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 díẹ̀. Èèyàn ò lè ṣe kéèyàn ọmọ ní aláyànlé o. Alukuran ní tó bá dọjọ́ gbèǹde alikiyama, àwọn kan pariwo wípé a yà wà ìlàtẹ ìlà ìta ni
لم
lámù atakide fúlànà kọ́lìlà. Ènìyàn ń bọ̀ lọ́jọ́ gbèǹde alikiyama, àwọn ẹ̀dá kan bọ̀ wá pariwo wípé yá wà ìlàtẹ.
يا ويلتى ليتني.
Olóòtú lòun ò burú lónìí báyìí láì ta ní lámù atakide fúlànà.
ليتني. قليلا.
Ta ló ní kí n mú lágbájá lọ́rẹ̀? Ta ló ní kí n bá lágbájá rìn láyé? Ìbárin àmọ́ kórè ibú ràn yẹn, àmọ́ kórè ríran yẹn o. Kódà ń bẹ nínú ìyàwó tẹ̀dá ọ̀fẹ́ tí ó sórí ibú, ń bẹ nínú ọkọ téèyàn ọ̀fẹ́ tí ó sì sórí ire. Allah iná ní ìsà khuliqna sata.
فمنهن الغنيمة والغرام.
Oríṣiríṣi lọ́nà ń dáwọ́ obìnrin o.
فمنهن الغنيمة والغرام.
Obìnrin tí kórìíre bá ní bẹ ńjọba ti wọlé ẹ ló mọ̀ pé ó ti soríire. Obìnrin akósìbérò ń bẹ bọ́ ọba jẹ̀bi lọ ní àwọn òdìkọ̀bọ ní àkótó lọ. Bẹ́ẹ̀ náà wá ní ìrìn àjò láyé, èèyàn máa bá yẹn wọ mọ́tò téèyàn ó sì soríire. Ẹlòmíà bó lórí ibú wọ mọ́tò, wọn ó sì jọ sórí ibú pọ̀.
Allah.
Àwọn ìran oríṣiríṣi ní bẹ lẹ́gbẹ̀ẹ́ ìran Yorùbá o.
Ìran Ìgalà ń bẹ nítòsí Yorùbá, àwọn Tífì ń bẹ, àwọn Kànúrì ń bẹ, àwọn Ìgbò ń bẹ, Haúsá ń bẹ, Fúlàní ń bẹ. Àmọ́ ìran kan ń bẹ tó jẹ́ aláyànlé Yorùbá. Kì í wá ṣe gbogbo ìran yẹn o, àwọn díẹ̀ nínú wọn ni o. Ìran Fúlàní, Fúlàní pín sóríṣìí méjì lódìdí. Fúlàní gídá ń bẹ, àwọn yẹn làwọn tó kàwé tí wọ́n ń gbé gbòòrò. Wàhálà táwọn ó bá dá sílẹ̀, pẹ́ẹ́nì ni wọ́n fi dá tí wọ́n fi control Nàìjíríà. Àwọn ìdárú wàhálà eléyìí ńlẹ̀. Àmọ́ láàrin àwọn Fúlàní ń bòròró, oríṣìí méjì ni wọ́n. Àwọn Fúlàní tí wọ́n jẹ́ ìbílẹ̀, àwọn ìdá wàhálà lẹ̀ o, wọ́n ti settle sáìmọye ibi ní gbogbo Nàìjíríà, àwọn ìdá wàhálà sílẹ̀. Àmọ́ àwọn Fúlàní kan ń bẹ tí wọ́n jẹ́ nomadic Fúlàní, àwọn onílé wọn lọ́nà, ibi orun bá ká wọn mọ́ náà ni wọ́n á máa move láti country kan sí country kan. Majority wọn, àlejò ni wọ́n. Àwọn ni wọ́n máa ń gbé iṣẹ́ terrorist dání. Tí wọ́n bá lọ tógúntógún ní ìbọn tẹ́ lè rí lọ́wọ́ sójà, ẹ̀ bá lọ́wọ́ wọn. Tí wọ́n bá sì ń lọ, owó tí wọ́n máa ń kó rìn, bílíọ̀nù níbẹ̀ lára wọn. Tí wọ́n bá rìn, ẹni ó bá fẹ́ dí wọn lọ́nà tàbọ̀ fẹ́ dí màálù wọn lọ́nà, wọ́n ready láti pa o. Nígbà tá a bá ti wá mú aláyànlé wa nílẹ̀ Yorùbá, kí ìgbà wo la tó fẹ́ prepare? Wèrè dọ́kọ̀ ìyá ẹ̀ mọ́ o, kò jẹ́ bùjẹ́ o. Níjọ́ tí wọ́n ti ń han ìran Yorùbá léèmọ̀, tí wọ́n ń han àwọn Plateau léèmọ̀, tí wọ́n ń pààyàn, tí Very Dark Man lọ bẹ̀ ní oṣù tó lọ, tó ń bu eérú ènìyàn tí wọ́n ti jóná bíi 70 tí ń bu ọwọ́ báyìí, nítorí wọ́n ti ń pààyàn sẹ́ẹ̀rí kí wọ́n jọṣẹ dọ́dọ̀ àwọn Niger Delta sá. Niger Delta, ha, wèrè ju wèrè lọ. Ní 2022 àbí nǹkan mi ìrántí date yẹn, tí wọ́n gbọ́ threat pé wọ́n láwọn Fúlàní kan tí wọ́n ń ṣe majority Fúlàní, mo ṣe wíwá apá kan àwọn Fúlàní ni wọ́n. Wọ́n ní wọ́n sọ pé àwọn lè ju bọ́ǹbù sílẹ̀ Niger Delta. Niger Delta ní yéé, wèrè ń bẹ ńlẹ̀, many many wèrè ń bẹ ńlẹ̀, ẹ máa bọ̀. Ẹ̀mí Niger Delta kan tó bá kú, Fúlàní 10 ní ọba rìn. Tí ó bá rí bẹ́ẹ̀, ẹ má pe àwọn ní Niger Delta mọ́. Wọn ò dé gbèrígbèrí ibi tí wọ́n wà, wọ́n padà tí yányán ni wọ́n sá lọ. Wèrè lògùn wèrè. Saheed Òṣùpá ló kọrin nínú orin rẹ̀, ó kọ lórin gbogbo ayé bá kọ, ó sọ wípé ẹni bá ti lówó ní láti ní wèrè. Ẹ̀yin ẹ bá ń gbé kí n má gbàgbé. Ó kàn lè jẹ́ wèrè pẹ̀lú integrity ni. Bèèyàn ò bá ní wèrè rárá, wọ́n kàn máa rẹ jẹ kó tó di pé ọlọ́mbọ́ta búrẹ́dì wa láti ní wèrè tó. Ẹ gẹ́tì ẹ máa kọ. Ọ̀rẹ́ mi Saheed Òṣùpá, má bínú bá ti bọ̀ ọkọ. Kí ni tí mo fẹ́ lò ń bẹ̀ ni wípé ìran Yorùbá, ọjọ́ wo la tó fẹ́ ní wèrè? We are now in a world of devil. Ayé wèrè, ayé àwọn ọmọ èṣù ńlá wa. Ntí ò jẹ́ tiwọn ní nǹkan ní nǹkan ní máa wù wọ́n, ìlú onílùú ní máa wù wọ́n, ilẹ̀ onílẹ̀ ní máa wù wọ́n, àlùmọ́ọ́nì onílùú onílùú ní ó wù wọ́n kí wọ́n gbà. Ìran Yorùbá aníwèrè ẹnu. Tí wọ́n bá ń pè ìran tó lè fẹnu báyé èèyàn jẹ́, ìran Yorùbá ní number one Nàìjíríà. Àmọ́ àníwèrè action. Àwọn ọmọ Niger Delta, wọ́n ní wèrè, ìyálà ya wèrè action ń bẹ lọ́wọ́ wọn. Wèrè action ò sí lọ́wọ́ wọn ni wọ́n ń ja ilẹ̀ Yorùbá lọ díẹ̀díẹ̀. Mo ti sọ̀rọ̀ yẹn ti pẹ́. Mo ní bó ní à ń ṣètò region mẹ́ta àbí mẹ́rin la ní tẹ́lẹ̀: Northern Region, Southern Region, Western Region, Southern Region, Eastern Region. Bó ní à ṣe wá pín capital, the same tí ń kan north tẹ́lẹ̀ náà ní nǹkan wá. Bó wọ́n ṣe wá pín tílẹ̀ Yorùbá ọ̀kọjá state márùn, táwọn sì ń lọ state bíi 19. Bó ní wọ́n ṣe pín, ara Yorùbá ni wọ́n ti ń já kúrà ní Yorùbá ń yọ̀ lọ bí àbẹ́là. Kwara State, wọ́n já kúrò lára Yorùbá, ẹnìkan ò rí nǹkan kan sí. Kogi, wọ́n já kúrò lára Yorùbá, ara ilẹ̀ Yorùbá ni, torí ilẹ̀ náà, ilẹ̀ Old Ọ̀yọ́ Empire, Niger Delta àbí Niger River lọ́nà Àbújá, ibẹ̀ ló pín sí. Wọ́n já River Niger kúrò lára ilẹ̀ Yorùbá. Àwọn ìlú tí ń bẹ ń bẹ tó fi dé Niger, ìlú yìí tán tí ń jọba ilẹ̀ Yorùbá, ń jọba kan bẹ́ẹ̀ ká tó dé Niger. Tá bá ti kúrò ní Kogi láti Jẹ́bà, Ọba Yorùbá ń bẹ ń Jẹ́bà, wọ́n jọ ń fa dọ̀là ni. Ìran Yorùbá ni wọ́n. Ẹ wo state mẹ́ta, apá kan Niger kan, ilẹ̀ Yorùbá ni, tó fi dénú pé ara ilẹ̀ Yorùbá ni. Wọ́n já gbogbo ẹ̀ kúrò. Wọ́n rí jákò lára ilẹ̀ Haúsá, wọ́n rí jákò lára ilẹ̀ Ìgbò. Ẹ lọ wo Edo State, ọ̀kan náà ọmọ Odùduwà ni. Wọ́n já Edo, wọ́n já Benin kúrò lára ilẹ̀ Yorùbá. Kò sẹ́ni tí ọjà ẹnìkan ò rí nǹkan kan sí sí o. Ọ̀kan tó wá wà ń sìn ni mo fi sọ pé Yorùbá ń yọ lọ bí àbẹ́là. Ẹ lọ Google ẹ̀. Tẹ́ ẹ bá Google, ẹ̀yin ẹ̀ kàn type River Niger Zone, no, Niger Delta Zone. Wọ́n gbé state mẹ́sàn-án ni wọ́n kọ sábẹ́ Niger Delta Zone. Gbogbo bí ẹ bá rí ẹ wá sí Ondo State, wọ́n ti ń kà mọ́ Niger Delta State. Báwo l'Ondo State ṣe di Niger Delta? Ṣé nítorí odò Niger tó kọjá lọ́dọ̀ tiwọn náà? Ṣé nítorí òkun tó kọjá lọ́dọ̀ wọn lọ́wọ́ àṣọ wọn di Niger Delta State? Ta ló fẹ́ já Ondo kúrò lára ilẹ̀ Yorùbá? Ta ni ó gbà wá sílẹ̀? Ta ni ó wéèkì wá dìde? Wèkì wéèkì ẹ dìde. Ta ni ó jí wá dìde? Báwo l'Ondo ṣe di Niger Delta Zone? Ẹ lọ wo gbogbo record, ẹ lọ Google ẹ lórí internet, Niger Delta Zone. Ẹ bá Ondo lábẹ́ Niger Delta Zone. Wọ́n sọ yìí pé South West ló belong sí, nítorí pé de South West ni wọ́n ń sọ, Yorùbá ni wọ́n ń sọ. Bí wọ́n ṣe já Kwara náà kú nìyẹn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ìran Yorùbá, ẹ jẹ́ á ronú. Yóò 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 yóò, Yorùbá ronú o. Yorùbá yóò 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 bí iná alẹ́. Yorùbá rúrúrú bí omi òkun. Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò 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 yóò.
Yorùbá ronú o.
Ẹ wá dákun, tọrọ bá wá rí báyìí, kí lọ́nà àbáyọ? Ọ̀gá sójà pátápátá ó fún wa nímọ̀ràn, CDS olótìtásìkò kí ìran Nàìjíríà kọ́ńkálukú ọmọ lọ practice self defence, torí wọ́n mú ọmọ Nàìjíríà, wọ́n mú ìran Yorùbá bí ìgbà tí wọ́n mú chicken pàjẹ́ ni o. So easy. A ní kankan tá a fi lè defend. A ti fi gbogbo ẹ̀ sílẹ̀ fọlọ́run, a fi gbogbo ẹ̀ sílẹ̀ fúnjọba. Ìran wo ní dẹ́rú ẹ̀ wò? Àmọ́ ọ̀gá sójà tó sọ bẹ́ẹ̀, ó yẹ kán bá a sọ fúnjọba pé training wo lẹ faraàlú? Fàkìdù ṣé ńlá yọ̀ ẹ̀. Ẹni tí ò ní nǹkan kò lè fún yàn, kò ní àní ó fún ní ìka èèyàn ni ó pè ní láwọn. Ọ̀pọ̀lọpọ̀ ń tá a fi jagun, ẹ̀sìn ti ká mú wa dáhùn. Ẹ̀sìn là gbọ́dọ̀ já o, ẹ má fa wàhálà o, ẹ gbọ́dọ̀ jagun o, ẹ gbọ́dọ̀. Àìmọye nǹkan lẹ̀sìn gbà lọ́wọ́ wa. Kí la fi jagun? Àwọn orílẹ̀-èdè tí wọ́n lajú láyé, wọ́n fi sínú curriculum school àwọn ọmọ wọn ni bí wọ́n ṣe defend ara wọn jọ wàhálà bá dé. Wọ́n fi sínú curriculum ni. Ẹ lọ sí North Korea, ẹ rọ ọmọ ọdún 6 tí ń kọ́ taekwondo. Ẹ lọ sí Chinese, ẹ rọ ọmọ ọdún 8 tí wọ́n ń kọ́ ní kung fu. Wọ́n ń kọ́ wọn bí wọ́n ṣe gbàbọn ọlọ́sọmọdì gbàbọn lọ́wọ́ òjò. Technique lọ́pọ̀ ńbẹ, kì í sóògùn. Ìran Yorùbá ò níyẹn máa o. Ìran Yorùbá ń jó àjórẹ̀yìn lójoojúmọ́. Ayé ọ̀gá Nàìjíríà, ẹ lọ́ọ́ fi sínú syllabus sùkúù láti kékeré kan máa kọ́ kálukú bí ó ṣe defend rẹ̀. Ibi ẹ ti lè rí yẹn lò nìyẹn. Kì í ṣe ni ó ti dọmọ 30 ọdún, ọmọ 60 ọdún. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ arrange orientation, ẹ arrange training fún local government by local government, kí gbogbo wọn gba training bá ṣe máa defend ara wa. Tí wọn bá mọ̀ pa lè defend ara wa, wọn ní dọ́dọ̀ wa. Àmẹ́rù ọba ìjọba o, ẹ̀rù pé bí bàbá pọ̀ nílùú kan mọ́ gbàjọba lọ́wọ́ àwọn yọba ìjọba o. Ìyẹn náà ń bẹ níbẹ̀. Training wo lẹ faraàlú tẹ́ ní ká máa lọ defend ara wa? Bó o láṣẹ defend ara wa? Ìyẹn ló fà táwọn kan gbé ariwo dìde pé dira, ẹ dira o, ẹ dira o, Ọlọ́run má jẹ́ ó di kú mẹ́rù, Ọlọ́run má jẹ́ ó di àìsàn mẹ́rù, ẹ dira. Ibi ò ti ń dira kiri, wọn bá ń tó fi ń jẹun lẹ́lòmí ọgbà lọ́wọ́ ẹ̀. Technique ni wọ́n fi ń jagun ayé. Ṣe é lérò pé òrùka àtìgbàdí ni wọ́n fi ń jagun ayé òde òní ni? Tọwọ́ ballistic missile bá tẹ̀ ọ́, orí ìrí ọ̀fọ̀n ká síbẹ̀. Ẹ dira o, ẹ dira o. Ẹ mọ AK-47, kì í ṣe kọ́mọ AK-47 làwọn tí wọ́n bandit ń gbé kiri. Àwọn tí wọ́n kóbọn fún wọn tágbára ò lè ká ni wọ́n gbélé wọn lọ́wọ́. Lẹ́wọ̀n ń pariwo ẹ dira o, ẹ dira o. Instead tá a fi train ara wa ní wọ́n fi ẹ̀ níbo làánú ó ṣe fèsì wọn lọ́kàn. Èèyàn mélòó lọ fẹ́ forùka náà?
Èèyàn mélòó ló fẹ́ fìgbà dí defend? Èèyàn mélòó ló ní ẹgbẹ́ táwọn bàbá wa ń lò láyé jọ? Èèyàn mélòó ló ní àjàbò mọ́? Gbogbo ẹ̀ ló ti dìgbò rere. Ẹ̀jẹ̀ àrònú. Ọlọ́run dákun mọ́ tàn náà àdánwò.
Dákun má tẹ̀tì ìbànújẹ́ sílẹ̀ Yorùbá látòkèdélẹ̀, ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Ìgbà tí mo sọ yí pé Yorùbá ń jó lọ bí àbẹ́là, bí n bá níná jó lóko, ẹni kí n kẹ́rù ẹ̀ wá. Number one, population Yorùbá òun ní reduce jùnú population gbogbo Nàìjíríà o. Kí ló fà á? Yorùbá ni wọ́n ń gbà lára alẹ́ wa tí wọ́n ń join rẹ̀ mọ́ àwọn state, àwọn zone míì. Mo ti sọ bí state mẹ́ta ni wọ́n ti jákò lára alẹ́ Yorùbá mọ́ north. Wọ́n já Benin, Ẹdó tọ́jọ́ mọ́ Odùduwà, wọ́n já pọ̀ mọ́lẹ̀ Ìgbò, wọ́n já pọ̀ mọ́ Niger Delta zone ńbẹ́ńbẹ́ lọ wò. Ìwọ̀nba mẹ́fà tó wá kù lọ́wọ́ wa, wọ́n ti tó ń kọ Ondo State sábẹ́ Niger Delta zone. Ẹ lọ wò ó. Ọgbọ́n wo la fẹ́ dá tá a fi pọ̀ bóun population wò ṣe ní dínkù? Ìran Yorùbá ní travel out jù. Ẹ lọ Amẹ́ríkà, ẹ lọ London, nínú gbogbo ọmọ Nàìjíríà, ìran Yorùbá lọ́pọ̀ jù bẹ́ẹ̀. Àwọn tí wọ́n jáde yẹn ti reduce population wa. Sáwa ni wọ́n mọ̀ jáde ní wọn ò ní wóríire lọ. Ìlú tí wọ́n wà tó jẹ́ pé tí wọ́n bá láwọn ó rìn láago 1 òru, orí wọn, wọn ò gé orí lọ Kàlàbà kílẹ̀ ò tó mọ́. Sẹ́nu yẹn lánìí wọ́n máa gbé, wọn ò ní wà tí wọ́n jẹ lọ. Yorùbá ní ambition pé kàkà ká jalè, ká kú ló tọ́. Wọ́n risk pé kán lọ gbàná Libya, kán lọ gbàná desert wọ Mediterranean Sea láti fi wọ Italy. Ìran Yorùbá lọ́pọ̀ jù bẹ́ẹ̀, torí pé tó bá kàràn táwọn jalè, àwọn yà fìlú lẹ̀ ní in affect the population Yorùbá. Yorùbá, àwọn ọmọ tá a bí sílùú òyìnbó, bá a bá gba passport fún wọn, red passport ní, blue passport ní, European passport lágbà ní, a máa celebrate ẹ̀. A mọ̀ pé túmọ̀ ẹ̀ ni pé ọmọ yẹn bọ́ yá ni ẹ lè padà Nàìjíríà mọ́ títí ayé.
Allah.
À ń bí ọmọ wa sílùú òyìnbó nítorí àdánwò tí ń bẹ Nàìjíríà. Kì í ṣe pé wu àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ o. Àwọn olórí wa lélẹ̀ búsán tọ́lọ́ wọn bá yí ẹlòmíì jẹ́ tìrantìran nítorí bí a bá Nàìjíríà jẹ́ dé.